أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، وما بعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Dá ọpẹ́ fún Ọlọ́run àti tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tí a dúpẹ́ fún, òun náà lọ́ba tí ọpẹ́ yẹ lórí gbogbo àwọn nǹkan tó ṣe fún wa, ó tọ́pẹ́ léyìí tó ṣe pé kò sí nǹkan míì tá a tún lè fi rọ́pò ọpẹ́ mọ́ ni ní tó ṣe fún wa, àmọ́ lóore orípòrè ńlá ni. Bí a bá wò ó, níjọ́ ní kàmáyé là ń sọ wípé a bẹ̀rẹ̀ àwẹ̀, a bẹ̀rẹ̀ àwẹ̀, a bẹ̀rẹ̀ àwẹ̀. Ọlọ́run wá ṣe nírọ̀rùn fún wa, a bẹ̀rẹ̀ àwẹ̀ ọ̀hún, àwẹ̀ náà ni a parí, náà ni a ṣe ọdún ìtúnu àwẹ̀ yìí. Eléyìí náà oore ni fún wa lọ́nà tó fi já sí orí pọ̀. Nígbà tí ẹ̀dá bá gbèrò àti ṣiṣẹ́ olóore kan tọ́lọ́run bá fún níyọ̀ǹda àti ṣe, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí tí ọkàn kù lórí ẹ̀ ni wípé yóò máa wá bẹ Ọlọ́run pé kí Ọlọ́run kó dákun kó gbà lọ́wọ́ òun. Torí ìdílé àwa náà bẹ Ọlọ́run, gbogbo eléyìí tí a ṣe ń bẹ̀, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa o. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ wa, Ọlọ́run mọ́sá ṣàmójúkò rẹ̀ fún wa, kọ́lọ́run kó gbà ní ìjọsìn fún wa. Bi rahmati ya arhamar rahimin. Bákan náà, tá a bá tún wò ó bí orílẹ̀-èdè ṣe rí àti bí gbogbo ẹ̀ ṣe rí pẹ̀lú òǹkálukú lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn, á rí i pé ẹ̀rù ń ba ọ̀pọ̀lọpọ̀ nínú wa, pàápàá jùlọ àwa tí a jẹ́ tálíkà, tá a jẹ́ mẹ̀kúnnù, tó ní àwẹ̀ ní máa ń bọ̀ yìí, kí ni a fi gbà àwẹ̀ lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá fún wa lálàáfíà tó pé, kí ni nǹkan tá a tó fi gbà àwẹ̀ ní èyí tí ó máa jẹ́ sí ìrọ̀rùn? Ọlọ́run sì ní kó kálukú wa àgbà pẹ̀lú ìrọ̀rùn, wàláhì àgbà pẹ̀lú ìrọ̀rùn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Bákan náà, èyí tuntun wá jẹ́ àlàáfíà tọ́lọ́run tún fún wa. Àwọn kan náà ń bẹ àjọ sọ pé abẹ́rẹ́ àwẹ̀ ni Ọlọ́run pé káwọn ọba wa gbà á. Àwọn míì àtijọ́ bẹ̀rẹ̀, Ọlọ́run pé kájọ parí ẹ̀. Kódà à ń gbọ́ pé ẹnìkan bẹ́yà ọdún ku wọ́n pẹ́ ń tọ̀hún lọ jímọ̀, ìyẹn ní gbọ́dún ku ọ̀tún la kọ́hún wọ́n lọ lọ jímọ̀ mọ́júmọ́ sátọ̀dé, mọ́júmọ́ ọjọ́ sátọ̀dé pé ọdún kọ̀ọ̀la yìí náà ló ń tọ̀hún jáde láyé. Ọlọ́run àbẹ̀ ọ́, gbogbo àwọn tí ó lọ bẹ́ẹ̀ ní mùsùlùmí mùsùlùmí, Ọlọ́run sábà wa ṣàforíjì fún wọn. Gbogbo àwọn tí a wá kù lókè pẹ̀ náà, Ọlọ́run jẹ́ ká ní àṣepẹ́ dáadáa. Ọlọ́run jẹ́ ká pẹ́ lórí ilẹ̀ náà láti lè máa jọ́sìn fún ìrẹ́ Ọlọ́run ọba bi rahmati iya arhamar rahimin. Bí wọn kálukú wa náà á rí wípé rọmọdọ́ọ̀nù ti lọ, rọmọdọ́ọ̀nù ti tán. Ṣùgbọ́n nígbà tí rọmọdọ́ọ̀nù tán òun náà, kó kálukú wa ká gbìyànjú àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí a kọ́ ń bẹ̀, ká jẹ́ kó tún ṣẹ́kù sí wa lára. Inú ẹ̀ náà ni wáàsí àárọ̀, ni wáàsí ọ̀sán, wáàsí alẹ́ tó kálukú wa ń gbọ́, pàápàá jùlọ èyí tí ó jẹ́ àwọn iṣẹ́ ìbẹ̀rù Ọlọ́run tó ń kálukú wa ṣe, ká gbìyànjú ká tún dún nímọ̀, ká má jùlẹ̀, ká sì tún lékún ní àwọn ìjọsìn míì náà. Torí pé nínú àwọn tí àwọn afáà kíyèsí tí wọ́n jẹ́ kó yé wa láti inú ọ̀rọ̀ ànábì ni wípé iṣẹ́ tẹ̀dá bá ṣe, ìdí fi ń jẹ́ sí pé yóò máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run náà ni kí èèyàn sì tún máa fi àwọn iṣẹ́ òun lẹ̀, kéèyàn máa ṣe lọ, kéèyàn máa kọ̀ntínú lórí ẹ̀. Torí ìdí eléyìí, kún kálukú wa náà ká gbìyànjú ká lékún láwọn ṣe olóore tí a ti ń ṣe tẹ́lẹ̀. Bákan náà, ká má gbàgbé sítúmínà Shawwal, káà náà má gbàgbé ká fi sẹ́mi, á tún máa rán ara wa létí lórí ẹ̀ náà, á máa rán ara wa létí ó tún di para sinmi, kún kálukú náà ká tètè múra sí i. Torí tára bá ti sinmi, ọ̀pọ̀lọpọ̀ tí máa fẹ́ wáyé lọ́dọ̀ àwọn èèyàn ní àtẹ̀sùwìfù. Nísìnyí jẹ́ tẹ̀sùwìfù ní ara àwọn oníṣẹ́ ṣètọ́n ni pé màá padà gbá, màá padà gbá, màá padà gbá, tí Shawwal ó fi lọ mọ́ yẹn lọ́wọ́. Oṣù kan náà lòun náà, tàbá tètè sí kíá, òun náà lọ mọ́ yẹn lọ́wọ́ ni. Ká gbìyànjú ká tètè fi sẹ́mi, Ọlọ́run kó gbà ní ìjọsìn fún wa. Ṣùgbọ́n ní ìbámu sí tírà tí à ń bá bọ̀ tá a ti parí, tí a pè ní miato hadith, hadith 100 hadith tí à ń bá bọ̀, tí èyí tí ó wáyé látọwọ́ àwọn Shubatu Taw'iyatil Jaliyat Bizulfa tí à ń kà bọ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, bóyá tí a bá ti kírun ṣubú ìtàn báyìí náà, ó sì ṣe ká máa kà á àbílẹ̀ kọ̀ọ̀kan tí ò ní máa jẹ́ jojúmọ́, tí òfin ní pa àwọn èyí tí à ń bá bọ̀ tẹ́lẹ̀ náà la. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, láti yawmal ahad tí ń bọ̀ wá máa tẹ̀síwájú níbi ábà náà àti tí à ń ṣàlàyé bọ̀ náà, kọ́lọ̀ ń kókún wa lọ́wọ́. Ibi tí a bá eléyìí dé ni àdìsí ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta. Anabi sallallahu alayhi wa sallam sọ fún abi àdìsí Abi Hurairah ní ani Abi Hurairah radiyallahu anhu anna Rasulullah sallallahu alayhi wa sallam qala aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajidun fa akthiru du'a.
Ànábì ń sọ fún wa níbi àdìsí yìí pé ìgbà tí ẹrú tí fi ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jù, ìgbà tẹ́rú fi ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jù, wa huwa sajidun, òun náà nígbà tó bá wà ní ìforíkanlẹ̀. Ẹ̀rí tá bá wà ní ìforíkanlẹ̀ náà, fa akthiru àdúà, ká máa pọ̀ ní àdúà ṣíṣe. Eléyìí ló fà á tó fi jẹ́ sí pé ẹ̀rí pé ńgbà tí ẹlòmíì tá a bá wà ní ìforíkanlẹ̀, nígbà míì ẹlòmíì ó pẹ́ ní ìforíkanlẹ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí náà ó wà níwọ̀ntúnwọ̀nsì, ó wà níwọ̀ntúnwọ̀nsì. Torí wípé lápèjúwe nísìnyí, ẹni tó ṣe tí ń ṣe imam fún àwọn ẹni tó yẹ pé bí abiṣẹ́ wọn just 5 minutes náà ni wọ́n fún wọn níbi iṣẹ́. Tí wọ́n á ní agbọ́ àdìsí wípé ní aqrab ma yakunu al-abdu min rabbi wa huwa sajidun fa akthiru min ad-du'a. Tó wá Gẹ́sí pé kó tó gbérí níbi ìforíkanlẹ̀, gbogbo ìforíkanlẹ̀ tó wà níbi ìrun bẹ́ẹ̀ araka mẹ́jọ bẹ́ẹ̀ araka mẹ́rin náà fẹ́ kí lẹ́yìn dóòrè, àtàwọn pé ìforíkanlẹ̀ mẹ́jọ ló wà ń bẹ̀, kọ́ wá Gẹ́sí pé gbogbo ìforíkanlẹ̀ kọ̀ọ̀kan nísìnyí lò bíi 2 2 minutes àbí 1 minute lórí ìforíkanlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀rí pé ká tó parí ìrun yẹn ọjọ́ lọ. Ní tí ó súnmọ́ ni pé tó bá ti di ní ọ̀la, ẹnìyàn dáhùn rẹ̀ kí lọ́fíìsì tó bá ti ráyè kí lọ́fíìsì. Bí ó sì ráyè kí lọ́fíìsì, bóyá yóò padà sọ di pé ńgbà bá délé mà lọ jẹun gbogbo ẹ̀ papọ̀. Kí ló fà á? Torí wípé àsìkò tí wọ́n fún níbi iṣẹ́ àsìkò péréte náà ni. Bákan náà, iṣẹ́ tẹ́lómi náà ń ṣe lọ́wọ́ tó sáré fílẹ̀ ìfowópamọ́ sáré wá fẹ́ jọ́sìn fún Ọlọ́run, gbogbo àwọn nǹkan wọ̀nyí Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí eléyìí náà. Á ṣe níwọ̀ntúnwọ̀nsì náà níjó pọ̀ jù. Pàápàá jùlọ ìgbà tó wá rọrùn fún wa jù láti máa lò dáadáa, òun ìgbà táwa náà fúnra wa bá ń ṣe náfìlà, táwa ń ṣe náfìlà lóru, àbá ń ṣe náfìlà nígbà míì náà ní tó yẹ pàwọn là ń dá sí fúnra wa bí tí wù ká pẹ́ tó lórí ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ti kò yé wa yìí pé àsìkò yìí náà la súnmọ́ Ọlọ́run ọba jù. Gbogbo ìgbà táwa náà bá ti wá bẹ Ọlọ́run láwọn àsìkò yìí, gbogbo àwọn nǹkan táwa náà bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run lásìkò yìí, Ọlọ́run ọba àlekè ọlá rẹ́dí láti ṣe àwọn nǹkan wọ̀nyí fún wa. Eléyìí jẹ́ ká mọ̀ yìí pé nínú ìrun wa tá à ń kí, ara iṣẹ́ ìsúnmọ́ Ọlọ́run ni. Ẹ̀rí ìrun tá à ń kí, iṣẹ́ ìsúnmọ́ Ọlọ́run ni. Àwọn gbogbo àwọn oríkèéríkèé, àwọn gbogbo àwọn tá a máa ṣe ní àwọn oríkèéríkèé kọ̀ọ̀kan náà, a rí i pé àdúrà ṣíṣe ló pọ̀, ìtọrọ àforíjìn ló pọ̀, ìgbọ́lọ́wọ́n ọba tóbi ló wà ń bẹ̀. Eléyìí jẹ́ ká mọ̀ pé ìjọsìn wa, ìjọsìn tó nítumọ̀ ni, tó sì lófin, tí èsì parí là ń ṣe ń bẹ̀ lẹ́ni tó bá mọ ti ń ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ ta ní Allahu Akbar, àgbé Ọlọ́run ọba tóbi. Bákan náà a tún ka Suratul Fatiha, àdúrà ń bẹ ń bẹ, yíyin Ọlọ́run bẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn sùúrà nínú àsúwà mìíràn tá a tún kà lẹ́yìn rẹ̀. Ká tó wá tún sọ yìí pé ńgbà tá a bá wà ní rùkú tá a tún sáfọ̀mọ́ Ọlọ́run. Tá a bá wà ní foríkalẹ̀, àdúrà là máa ń ṣe ń bẹ̀. Téèyàn bá tẹ̀ wá kò tẹ̀ wá má àdúrà kankan rárá, kò yẹ kéèyàn máa Allahumma gifirili warhamni, Allahumma gifirili warhamni, Ọlọ́run foríjì mi kò ṣàánú mi, Ọlọ́run foríjì mi kò ṣàánú mi. Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Èyí tí àwọn àdúrà kankan kò yẹ kéèyàn mọ́ àwọn eléyìí wọn. Pé àwọn eléyìí náà lèèyàn bá mà tọ́lọ̀ téèyàn bá ti tẹnu mọ́, tọ́lọ̀ bá ti gbà á fún yàn, gbogbo téèyàn ń lé láyé ọbọ̀ sí rọrùn náà nìyẹn. Àlìkìyámà yẹn tuntun níbàjẹ́. Torí ìdí eléyìí jẹ́ káwa náà ká máa mú àwọn àdìsí wọ̀nyí, ká máa mú wọn lò, káwa náà máa pọ̀ ní ìbẹ̀ lọ́hùn, pàápàá jùlọ nígbà tá a bá wà ní ìforíkanlẹ̀, pàápàá jùlọ bákan náà nígbà tá a bá ń ṣe náfìlà lọ́wọ́, ká máa pọ̀ ní àwọn eléyìí. A máa ń ṣe nígbà tá a bá ń kí ọ̀ràn yẹn náà, ṣùgbọ́n eléyìí ọmọ bọ́ sí wọn tí wọ́n sì gẹ́gẹ́ bá sọ fúnra wa lẹ́ẹ̀kan. Torí pé nígbà tá a bá ń kírun jàmáà, ọ̀pọ̀lọpọ̀ àwọn onídàlà Hajj àti ní àwọn bùkátà míì tí wọ́n fẹ́ gbọ́ ó pọ̀. Yálà bóyá ó tẹ̀sí sí ń gbà mí bóyá tí ń travel lọ ni, tí ọkàn sáré dúró pé dákẹ́ fún ìṣẹ́jú 2 kí n tara kírun. Nígbà tá a bá wá forí kalẹ̀ tá a dìde ní forí kalẹ̀ mọ́, ẹ́rì pé irú ẹni bẹ́ẹ̀ ni kó padà gbórí, kó padà jáde tiẹ̀, kó padà máa lọ. Torí àwọn nǹkan wọ̀nyí ó padà ó wà níwọ̀ntúnwọ̀nsì. Ká kíyèsí bóyá ńgbà tá a bá ń kírun pẹ̀lú jàmáà, à ní jẹ́ káwọn nǹkan wọ̀nyí kó pọ̀ jù. Bákan náà àtún wá ní sáláìsí náà, torí pé àwọn àsìkò yẹn tá ànábì sọ fún wa, nǹkan kálukú wa náà la ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ gbà níwájú Ọlọ́run. Ànábì tún wá júwe ọ̀nà tá a lè gbà tó jẹ́ dàrẹ́ẹ̀tì, tó ṣe nídìí pé àìsàn tó máa lọ lè sá sí abẹ́ ẹnìkan. Àbẹ́lẹ̀ bàtà lánàá àánú ẹ̀, kọ́lọ́n kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó ṣe ní lílò rẹ̀ náà, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Biramati ya arhamar rahimin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.